Ọmọ Yorùbá, àánú ọmọ Yorùbá ń ṣe mí. Táwa bá jáde wá sọ̀rọ̀, ẹ sọ pé rọ́ ni. Ó dáa, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Sẹ́ríkì Yòyó, Sẹ́ríkì kan wà tí wọ́n pè ní Yòyó. Ẹ̀yin tí ẹ bá follow ọ̀rọ̀ Ìlọ́ra the other time, ẹ ti mẹni tó jẹ́ Sẹ́ríkì Yòyó. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Sẹ́ríkì Yòyó ti fẹ́ pa wọ́n tán ní Ìlọ́ra. Ṣé ẹ ò believe? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Sẹ́ríkì Yòyó ó tún ti gbé ṣe ẹ̀dẹ́, ó ti ń pa wọ́n lógúnlógún, ó ń pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àwọn tí ò pa, ó sọ wọ́n di aláàbọ̀ ara. Ẹ gbàgbọ́, ó ń ṣẹlẹ̀ báyìí báyìí. Kódà àwọn ará Ìlọ́ra, wọ́n ti sunkún síta, wọ́n ní Olóyè Sunday Igboho, gbà wá, ìwọ nìkan la mọ̀ pé lè gbà wá, gbà wá. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí ó bá kí ń ṣe pé mi kàn fẹ́ play ẹ̀ síta nítorí copyright, torí ẹni tó gbé fídíò yẹn jáde, ẹni tó jẹ́ pé tí èèyàn bá lo content ẹ̀, ó máa ń fúnyàn copyright ni. Ẹni yẹn ni ó lọ interview wọn live and direct, táwọn aráàlú yẹn dẹ̀ sọ̀rọ̀ síta. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ táwọn aráàlú yẹn ń sun tó ń sọ, omi ẹkún dẹ̀ ń bọ́ lójú mi. Mo wò pé, ah, kábíyèsí Elédùmarè nílẹ̀ Yorùbá. Ìyá yẹn sọ fún wa, ìyá yẹn ní sẹ́rí, ó ní Sẹ́ríkì yẹn ó ti pa ẹ̀gbọ́n òun kan rí, ó ti fọ́ ẹnìkan lójú rí, ó ti bayé àwọn èèyàn jẹ́. Ó sọ débi pé ó ní Sẹ́ríkì burúkú tí wọ́n pè ní Yòyó yìí, ó ní ó ti ṣe débi pé kò sí any police station tí wọ́n ti lè wá mú. Ó ní àtàwọn Àmọ̀tẹ́kùn ní o, àtàwọn kinní ní o, gbogbo àwọn local security yẹn, wọ́n ti kó wọn láyà jẹ débi pé wọn ò lè fọwọ́ kàn wọ́n. Ní anywhere tí wọ́n bá lọ report báyìí, wọn ò ní ọlọ́pàá kó wá bẹ́ẹ̀. Sẹ́ríkì yìí, tí èèyàn bá ti gbìn nǹkan nílùú tó ń jẹ́ yìí, tẹ́ bá rántí Ìlọ́ra, ibẹ̀ làwọn ọmọ Ìlọ́ra ti pariwo síta níjọ́ kínní àná tí bàbá wa Olóyè Sunday Igboho sọ pé àwọn fún àwọn Fúlàní ẹni 24 hours pé kán fi ìlú Ìlọ́ra sílẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe kó tó tó 24 hours, àti ráwọn tírélà tó ń load jáde tí gbogbo wọn sá lọ. Ọpẹ́ ní fọ́lọ́run. Bí mo tún ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Sẹ́ríkì Yòyó ó tún ti bẹ̀rẹ̀. Ìyá àgbàlagbà kan àtàwọn ọmọ ìlú kan ni wọ́n testify tí wọ́n sọ ohun tó ń ṣẹlẹ̀. Gbogbo nǹkan yìí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. A ò rẹ́nì kankan dìde mọ́ àwa ọmọ Yorùbá. Ẹnìkan ṣoṣo tó tún dìde, òun ni bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rẹ́rìn ká ní arẹ́rìn a ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Bàbá yìí nìkan la rí nílẹ̀ Yorùbá. Kàkà kí ẹ̀yin àgbààgbà tẹ̀ ẹ̀ẹ́kẹ̀yìn àgbà burúkú tẹ̀ ń pera yín láfẹ́nifẹ́re tó jáfẹ́nifẹ́ bí nìyí, kàkà kí ẹ support àwọn bàbá yìí, ẹ tún gbógun tì wọ́n ni. Ṣèbẹ́rí kan táwọn Afẹ́nifẹ́re tún ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n tún lọ pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn Fúlàní tó jẹ́ pé ojoojúmọ́ làwọn ọ̀ràn wọn ń pa ìran wa, ló ń fojoojúmọ́ jí àwọn èèyàn wa gbé. Ẹ tún wo ohun tó tún ṣẹlẹ̀ nílùú Ìlọ́ra yìí. Ìyá wa yìí, tí ó bá ń ṣe pé mi ò fẹ́ play sound fídíò yẹn torí copyright, mo máa wá ọgbọ́n tí mo lè fi fídíò yẹn wọ̀nyí kí ẹ rí ìyá yẹn sójú fún ara yín. Ìyá yẹn ń sunkún bí ọmọ kékeré ni. Ìyá yẹn ní àwọn àgbẹ̀ táwọn bá gbin nǹkan báyìí, tó bá kun ìjọ kan ṣoṣo tí wọ́n fẹ́ lọ kéré nǹkan yẹn, Ọlọ́run ló mọ bí Fúlàní yẹn ṣe máa mọ̀. Àwa mọ̀ pé lára àwọn èèyàn wa náà ló ń ṣe àmì fún wọn, ṣùgbọ́n gbogbo nǹkan yẹn ó gbọ́dọ̀ dópin ní kíákíá, torí pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ará ìlú Ìlọ́ra wọ́n tún ti ránṣẹ́ sí bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà pé bàbá ẹ gbà wá, àní bàbá ẹ gbà wá, àwọn Fúlàní ti fẹ́ pa wá tán. Ẹ wo wá àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn nílùú tó lọ́ba tó níjòyè, nílùú tí ò ń ṣe pé a lọ sílùú àwọn wèrè wọ̀nyí. Ìlú wa láwa, orí ilẹ̀ bàbá wa sí láwà, kí nǹkan báyìí máa ṣẹlẹ̀.
Ìyá yẹn sọ débi pé ó ní tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin Yorùbá àti Fúlàní, táwọn bá pọ̀ ọlọ́pàá ẹ kẹwò. Ìyá tó ń sọ̀rọ̀ rèé. Mi ò fẹ́ play ẹ̀ síta nítorí copyright, torí ẹni tó ní channel yìí, anything tó bá gbé jáde báyìí, tẹ́ bá fi lè try pẹ́ fẹ́ lò báyìí, á fún yín copyright. Ṣùgbọ́n èyí tẹ́ bá fẹ́ fídíò yìí, tẹ́ fẹ́ wo full video yẹn, ẹ lè message mi sórí WhatsApp number bí tí mo máa ń pè síta, which is +229 57 74 79 70. Ẹ pè mí sórí ẹ̀, màá fún yín ní nọ́mbà yìí. À ń sọ fún yín pé ẹ jẹ́ ká pín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò mọ ọṣẹ́ táwọn wèrè yìí ṣe fún àwọn èèyàn wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹrí tí wọ́n ń pariwo "One Nigeria, One Nigeria" tó ń pariwo yìí, wọn ò láǹfààní àti rí nǹkan tó ṣẹlẹ̀. Òun lọ́lọ́run ṣe gbéru wa ìdíje tó jẹ́ wípé àwọn atrocities wọn, tá a bá ti rí báyìí, a máa ń gbé jáde, torí Nigerian government ò ní jẹ́ kó gbérù nǹkan báyìí jáde lórí rédíò àtòrí newspaper àtòrí tẹlifíṣàn. Òun ni irú wa yìí ṣe dìde wípé sẹ́ gbogbo gbàkígbà tá a bá ti rírù nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a máa máa pariwo síta kí gbogbo ayé máa gbọ́. Òun ló fa ariwo tí mo dẹ̀ ń pa yìí. Oore kan tẹ̀yìn tẹ wá ń wo fídíò yìí tẹ máa ṣe fún mi ní pé ẹ jẹ́ kí fídíò yìí kó débi tí gbogbo ọmọ Yorùbá bá wà káàkiri àgbáláyé. Ẹ jẹ́ káwọn tó ṣe documentation atrocities àwọn Fúlàní, ẹ jẹ́ kí wọ́n ṣe documentation fídíò eléyìí náà kí wọ́n ní, torí pé ẹ ò mẹ́ni tẹ́ máa send ẹ̀ sí tó máa fi sínú archive. That is why this video has to go viral. A dẹ̀ tún ní láti fi àsìkò yìí to call on the international communities, not even pé ká lò. I am using this medium as one of the speaker of Yoruba World Media, of Yoruba media. I'm using this medium to call on all the international communities to come to our aid. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé wọ́n ti fẹ́ pa ẹ̀yà Yorùbá tán nílẹ̀ Yorùbá, kí àwọn international communities kí wọ́n jọ nítorí Ọlọ́run kó tètè dá sọ̀rọ̀ wa, kó má dá àwọn tó represent wa lókè lọ́hùn, torí àwọn tó represent wa, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń fún àwọn international communities, wọ́n fún wọn ní pressure pé kankan ò ṣẹlẹ̀ nílùú, pé àwa tí a jẹ́ pressure group, àwa ò dẹ́ ṣe pressure because Afẹ́nifẹ́re wọ́n ti limited wọn sí pressure group, pé kó fúnjọba ń pressure kí wọ́n tún sọ́ọ̀lẹ̀. Ohun tí wọ́n wà fún nìyẹn. Tó bá ti fúnjọba ní pressure báyìí, tí ìjọba bá ti sọ gúgúrú sí wọn àbákàrà, wọn apanu mọ́. Àwa ò rí bẹ́ẹ̀. We are not pressure group, we are liberational movement, the Yoruba nation. We are calling for the regain of our freedom. Yoruba nation is a sovereign nation before the amalgamation of 1940, 1914, and that's why we all knew and know that Nigeria is no more. Right from 2014 ni Nigeria ti tán. Ìdí nìyẹn tí a ṣe gbọ́dọ̀ la ojú wa sílẹ̀ káwọn wèrè wọ̀nyí kọ́ máa fi wá jayé. Tí ó bá kí ń ṣorí burúkú, Fúlàní tó ń da màálù, tó ń ṣe private business tiẹ̀, tí ò ń ṣe pé tó bá ṣe tán, ó ń kó percentage bọ̀ fáwọn àgbẹ̀, àbò ń kó percentage bọ̀ fáwọn ọmọ Yorùbá. Ẹ máa lọ ra màálù nílẹ̀ Haúsá, ẹ kó wá sílẹ̀ Yorùbá, ẹ wá máa dá káàkiri, ẹ máa fi dá gbèsè lẹ̀ sáwọn bàbá àtìyá wa lọ́rùn, torí pé wọ́n dákẹ́, wọn ò sọ̀rọ̀. Tẹ bá tún da màálù yẹn lọ, tẹ́ni tí ó ní oko tó bá jáde sí yín, tó bá sọ̀rọ̀, ẹ mú, ẹ pa, ẹ bẹ́ orí ẹ̀, ẹ kún yànmọ̀yànmọ́ káàkiri, kẹ pieces ẹ̀yà ara ẹ̀. Tẹ bá ṣèyẹn tán, ẹ tún wọnú ìlú lọ, ẹ tún wá bá wa ọmọ onílùú nílùú bàbá àtìyá wa, ẹ tún máa pa wá. Ẹjọ́ yín kọ́. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń kó màálù wọlé, káwọn àgbààgbà wa kọ́ má tẹ́wọ́ gba màálù lọ́wọ́ yín. Ìtẹ́ ń fún màálù kó má gba màálù, ìtẹ́ ń fún lówó kó má gbowó, kẹ wá ṣe nonsense yẹn, bóyá wọn ò ní act.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ kó dìde kí wọ́n jà fún wa nílẹ̀ Yorùbá, àwọn gangan ló wà nídìí kìíní. Ìkọ̀ọ̀kan láàrin wọn ni, ìkọ̀ọ̀kan nu wọn ni ò wà part of it. Òun nínú mi ṣe máa ń dùn tí mo ṣe máa ń pàtàkì ọba Bàrígà. Ah, kábíyèsí o, mo dìde forí adé. Àwọn ọba nìyẹn, àwọn ọba tó fi ń tọrọ ọba. Bàbá wa ọba orílẹ̀ kẹta, kábíyèsí o. Bàbá wa ọba orílẹ̀ gbọ́n, ah, ọba Olúgbọ́n, kábíyèsí o. Àwọn ọba ni mò ń dárúkọ yẹn, àwọn ọba tó jẹ́ pé tíyàn bá jókòó níwájú wọn, spirit ọba máa wà. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Ọba orílẹ̀ kẹta, ọba Olúgbọ́n, ọba Bàrígà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n pọ̀, mi lè dárúkọ wọn tán. Ọba Jèrò, ah, kábíyèsí o, kábíyèsí o, kádé pẹ́ lórí o, kírùkẹ̀rẹ́ dókínní o. Kábíyèsí o, kọ́ba oko kí ẹṣin ọba jókòó pẹ́ o. Bàbá wa Ọọ̀ni Ifẹ̀, àwọn ọba nìyẹn. Bàbá wa Ọọ̀ni náà kéré. Ah, èmi mọ̀ pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, wọn lè sọ fẹ́mi pé àwọn ò fẹ́ Yorùbá nation. Ó dẹ̀ game yẹn yà wá. So torí ẹ̀ ni mo ṣe máa ń pàtàkì bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Somebody like us, a lè expect pé kí Ọọ̀ni máa so àmọ́ bó ṣe lọ. But at the same time, ẹ̀yin ọba wa, ẹ jáde tán. Tẹ́bà tí ẹ lè jáde, tẹ́bà lè jáde tán, báwa ṣe ń jáde yìí, ẹ tì àwa ọmọ yín lẹ́yìn. Ah, ìtókùtì láàfin mọ́ yìí, tí Ọọ̀ni Ifẹ̀ bá jáde síta gbangba, tí wọ́n ṣe press conference pẹ̀lú àwa ọ̀dọ́, kọ́tẹ̀ má press conference ti pọ̀ jù, kí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ kọ́ sọ pé, "Ẹ̀yin ọ̀dọ́, kí ló ń pa yín nùlù? Ẹ̀yin aráàlú, kí ló ń pa yín?" Ó dáa, kọ́tì ẹ̀ má là kọ́kọ́ sọ pé tẹ bá ti mọ ohun tó ń pa yín, ẹ gbèjà ara yín. Tẹ bá ti mọ ohun tó ń jí yín gbé, ẹ kẹlẹ síwájú. Mo fi Ọlọ́run búra fún yín, ìtókù tílẹ̀ àfimọ́ yìí, kò ní sí pé wọ́n ń jíyàn gbélé Yorùbá mọ́. Ah, ọba Ọọ̀ni Ifẹ̀ oṣù ọba kékeré. Ah, ọba Adéyẹyè, ọba Ògúnwùsì, ọba Ẹnìtàn, ọba Ọ̀nìrìṣà, àrólé Odùduwà, àfìdí ọ̀tẹ̀ jọlẹ̀. Ah, àkùkọ tó lé téńté. Ah, Ọọ̀ni of Ifẹ̀ pọ̀. Òun ló ṣe ń dùn àwa tí a jọ́mọ wọn ní gbogbo ilẹ̀ Yorùbá. Ká mú tẹ̀gàn kúrò, ká fi tẹ̀gàn sí. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, òun ni ọba Ọọ̀ni of Ifẹ̀. Òun ló ṣe ń dùn àwa ọmọ Yorùbá pé báwo la ṣe máa ní ọba tó lágbára bẹ́ẹ̀ yẹn, táwọn Fúlàní àtúwà máa jí wa gbé? Then something is wrong somewhere. Nǹkan tó wá wrong yẹn làwa fẹ́ bá àwọn bàbá wa mójútó. Ó dà pé àwọn bàbá wa ò lè dá mójútó lẹ́sẹ̀ ráwa tí a jọmọ yín ta láyà bí kìnìún, ta dúró tán la ṣe dúró gbòkè o. Gbogbo ohun tó bá ń dún mọ̀ọ́rú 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 mọ́ àwọn bàbá wa, a fẹ́ rí mi ì lè wá kú kí joyè lè bàbá ẹ̀. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Mélòó lára ka, mélòó lára Sẹ́ríkì yòyó ṣọ̀gbọ́n apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀? Kí ló ń jẹ́ Sẹ́ríkì? Kí ló ń jẹ́ yòyó? Ọmọ sáré yòyó ẹ̀, ọmọ yòyó ẹ̀, á sáré kàbàkàbà. Àbógun fẹ́ ẹ pa Sẹ́ríkì yòyó ni, tó ń pa àwọn ìyá wa pakúpa, tó ń sọ wọ́n di aláàbọ̀ ara. Kò ń ṣẹjọ́ Sẹ́ríkì yòyó, àwọn àgbààgbà wa tó ń fọwọ́ ra wọn lórí ló fà á. Tá a bá yọ tàwọn àgbààgbà wa kúrò, táwọn àgbààgbà wa tó bá kúrò lẹ́yìn àwọn Fúlàní yìí, ah, àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tá a bá rérin ká ní arérin, Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah, ọ̀pẹ igbó á dìde, á bá wọn jà. Igi igbó á dìde, á bá wọn jà. Àwọn koríko ilẹ̀ lẹ̀, wọ́n á dìde, wọ́n á ṣígun, wọ́n á sì bẹ̀rẹ̀ sí ní bá wọn jà kó tó kún àwa èèyàn tá a wà nínú ìlú. Àwọn ọba wa ni wọ́n ká sọ pé àwọn ló ń fìyà jẹ wá.
Kò ń ṣe pé wọ́n really fi ìyà jẹ wá, ṣùgbọ́n àwọn ni wọ́n jẹ́ kí yàtọ̀ ń jẹ wá ìkó possible. Ẹnu àwọn bá wa òkò ní, ẹnu àwọn bá wa òkò ní. Tẹnu àwọn bá wa bá kò, táwọn ọba wa dúró tán, tó jẹ́ pé bí àwọn ọba Bàrígà, bí ọba orílẹ̀ Kẹ́ńtà, bí ọba orílẹ̀ Ẹgbọ́n, bí ọba Ajérò, ọba Ewì Adó, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, báwọn yẹn ṣe ń fà síwájú pé sẹ́ ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ lọ síwájú, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà làwọn ọba tó kù náà ṣe ń fà ní. Ẹ sọ fún mi, ta ló ń jẹ́ Fúlàní? Nígbà yí àwọn bàbá tiwa, Fúlàní máa ń da. Kódà tí Fúlàní bá gbọ́ pé Yorùbá ń bọ̀, á ọ àwọn bàbá wa ni wọ́n gbé agbára tí wọ́n ní ni wọ́n gbé fáwọn Fúlàní. Òun làwọn bá wa ò ṣe jẹ́ ìkọ̀kọ́ mọ́ wájú Fúlàní. Ẹ sọ fún mi, ọba Yorùbá tó wò ṣùṣù, tó gbé ọmọ Fúlàní sílé, tó ń fẹ́, tó fi ń ṣaya, ṣé ìwọ ọba yẹn ló máa gbọ́ pé Fúlàní ń pààyàn bí kan, ló máa ní kẹ́ lọ lé wọn dànù? Ẹ sọ fún mi, ṣọba Olúwo tó wò ṣùṣù, tí ó kò rògbò tó fẹ́ dó ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ọmọ Àdóbàyàrò, tẹ́bà mẹni tó ń jẹ́ Àdóbàyàrò, Àdóbàyàrò ni ẹni tí òun àti Sànúsí tí wọ́n jọ ń jà sí Emir of Kano, tí wọ́n jọ ń jà. Ọmọ ẹ̀ òun ni ọba Olúwo fi ṣèyàwó tó gbé sílé, ọmọ Fúlàní. Kí lẹ expect? Tí yẹn bá bí ọkùnrin lọ́la ń sìn, á lóun fẹ́ jọba, ó lẹ́tọ̀ọ́ sí. Ẹ sọ fún mi, ṣe rí pé irú àwọn ọba bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ kó fi orò fi sìn wọ́n kúrò nílùú ni? Kò sí rọ́ńbẹ́. Nígbà yí àwọn baba ńlá baba wa, ṣé wẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ kọ́ bá gbé ọmọ Fúlàní tó ń pààyàn lọ́sàn-án, lóru, láàárọ̀? Àwọn Fúlàní tí wọ́n wó ṣùṣù, tí wọ́n ráwọn tí wọ́n fẹ́ lọ kí wọn ọdún, wọ́n kí wọn ọdún lọ́wọ́, wọ́n dẹ̀ pa gbogbo wọn dànù. Irú ẹ̀yà bẹ́ẹ̀ ni ọba aládé nílẹ̀ Yorùbá ló wó ṣùṣù, òbu ẹ̀ lóhùn dó, òbu ẹ̀ lóhùn kó gbé sílé. À, nǹkan ti bàjẹ́. Anyway, mo mọ̀ pé àwọn alálẹ̀, they are watching, they are not blind and they are not deaf. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ni wọ́n rí. Tí ó bá rí bẹ́ẹ̀, ṣé sẹ́ríkì kan máa pera yóyò? Ṣé ìyànre ló jẹ́ sẹ́ríkì? No, ẹ wò, ṣé ìyànre ló jẹ́ sẹ́ríkì? Kàmáì tí wàá sọ pé yòyò, ṣé ìyànre kan á máa jẹ́ yòyò? Oníṣẹ́ tó ń ṣe bí kó jí àwọn èèyàn gbé, kó pa àwọn èèyàn, kó rán àwọn ọmọ ẹ̀ kí wọ́n lọ ṣèyàn ṣákáṣáká. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Sẹ́ríkì Gọ̀ngàn náà ni tí Chief Sunday Igboho lé kúrò lù, tí gbogbo àwa ọmọ Yorùbá ta lé kúrò nílùú nígbà tí wàhálà ẹ̀ pọ̀ ní gbogbo Nàìjíríà. Kò sọlọ́pàá tó lè lè Sẹ́ríkì Gọ̀ngàn, kò sọlọ́pàá náà, because ọlọ́pàá tó fẹ́ wọ́n wá pé kó wá mú, rank ẹ̀ tó bá pọ̀ jù ní inspector. Ẹni tí inspector fẹ́ wá mú, tẹ́ni tó fẹ́ mú tó pe IG lẹ́sẹ̀kẹsẹ̀, kò pe commissioner of police, ó pe IG, number one citizen ọlọ́pàá. Ẹ sọ fún mi, ṣé inspector yóò ní ṣe turn back tí ó bá fẹ́ jẹ́ ká sọ bọ́ ọlọ́run ẹ̀? That is it. Ìdí nìyẹn táwa ṣe ń sọ fún yín wípé we want a community, we want a state, we want a country whereby justice will take place. A fẹ́ ìlú tí òtítọ́ máa fojú hàn, tó jẹ́ pé ẹni tó bá ṣẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á yọ fún, wọ́n á jẹ́ kó mọ̀ pó ṣẹ̀. Àwọn olórí burúkú tẹ̀rí tí wọ́n station káàkiri, tó ń pè lẹ́míà, tí wọ́n pè ní sẹ́ríkì yẹn, ẹ̀ irinṣẹ́ Sátánì ni wọ́n fún àwọn Fúlàní. Àwọn Fúlàní òkè wọ́n place wọn káàkiri, wọ́n wá fi wọ́n ṣe sẹ́ríkì, wọ́n wá fún wọn lágbára. Ó yẹ ẹ máa pa Yorùbá lọ, ẹ máa jí wọn gbé lọ. Ẹ wo sẹ́ríkì tí wọ́n mú ní Kwara State tí wọ́n fún lẹ́wọ̀n gbére. Ẹ imagine, ṣèbí torí àṣírí yẹn tú ni. Ẹ mọ sẹ́ríkì tó ẹ pa àṣírí ẹ ò tú. Àná àwọn Fúlàní ò ń ṣèyàn rí. Àwa máa ń sọ fún yín, Fúlàní, Wọn kì í ṣe èèyàn rí, kò sí èèyàn rí lára wọn. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún yín. Kò sí èèyàn rí nínú àwọn Fúlàní ẹ́, kò sí èèyàn rí nínú àwọn Fúlàní. Tó bá rí Fúlàní tó bá ń bẹ́ ẹ fẹ́ yín, tó ń ṣe gbogbo ẹ̀, kó mọ̀ pé ó ń sún ọjọ́ kú ẹ̀ síwájú ni. O ò lè bá Fúlàní ṣòwò láyé yìí kó má padà gé ka àbámọ̀ jẹ. Ẹ má gbàgbé láti like channel yìí, láti share, láti comment. Ẹ dẹ̀ má gbàgbé láti fún mi ní super sticker. Ẹ kẹ́ fún wa ní super sticker sí YouTube channel wa, super thank. Kẹ́ dẹ̀ support channel wa yìí, torí tẹ́ bá watch, ẹ rí i pé tí any information bá jáde, mo fẹ́ lè sọ pé mo máa kọ́kọ́ gbé síta, torí pé ara tèmi ò gbà á. Bá wí àákù, bí àwòrán àákù, kí làwa wí fún gbogbo ohun tá a bá ń ṣe láyé yìí? Ìtàn ní bódọ̀lá. Ẹ má gbàgbé láti support èmi ọmọ yín financially, torí kò ṣe pé làágùn ó yẹ kí ní standing fan bíbá yìí. Rechargeable light ni mo tàn àníná a nídìí ṣe mo ń làágùn ṣe rí ṣe rí. Mo need fan, mo need generator, mo need laptop, standard one bíi Core i5, Core i7 tó jẹ́ gaming laptop. If not, kí irú fídíò tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín lẹ́ẹ̀kan yìí tí mo ní mi ìfẹ́ play yìí, ká ní mo ní laptop ní, ó ní bá ṣe máa ṣe ara ká máa insert ẹ̀ live, tẹ́ máa máa wò tẹ́ni ọ̀dẹ̀ ẹ̀dẹ̀ nílé fún mi copyright. Copyright ló fà á tí mi ṣe lè play ẹ̀ fún yín. Ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ support mi. Ẹ support mi. Àìmọye àwọn nǹkan tá a máa rí báyìí báyìí, torí pé lè jẹ́ security alert ni mo ṣe wò pé by force mo gbọ́dọ̀ gbé jáde. Ẹ̀yin náà mọ̀ pé kèmí ọmọ yín máa ń bí kò ṣe fídíò ẹ̀kọ́ mo máa ń ṣe èdè tẹ́lẹ̀, mẹ́ta mo máa ń ṣe, ṣùgbọ́n economy ìlú yìí, ah, economy ìlú yìí ó lágbára gidi gan. Mi ì gbọ́dọ̀ má ṣe fídíò yìí. Mo fi Ọlọ́run búra fún yín, ó rẹ ìyàwó mi dé ẹnu, Ọlọ́run ṣẹ̀ fún lálàáfíà ni. Èmi kìí kèmí fúnra mi náà kọ́. Mo ti náwó, mo ti ná ara, kọ́kọ́ lọ́ má jà ná ara. Ẹ support channel wa sórí account number tí mo fẹ́ pè, 0214168704, 0214168704, 0214168704. Tẹ bá fẹ́ fún mi send receipt sí mi, tàbí tẹ bá fẹ́ fún mi ní, tẹ bá fẹ́ send the receipt sí mi, tàbí tí ẹ bá fẹ́ jẹ́ kí tí ẹ bá fẹ́ fún gbé polówó ọjà fún mi, tàbí tẹ fẹ́ pè mí, fẹ́ bá mi sọ anything, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970, +229 5774 7970. Ẹ má gbàgbé, ẹ kẹ́ support wa kí iṣẹ́ wa lè máa tẹ̀síwájú. Ẹ jẹ́ á dókè polówó ọjà.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú, aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ, ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, abólórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣe rí bàbá Máyégún, wọ́n jẹ́, ó mà ṣe o. Ó jẹ́ kẹ́ mọ̀ pé mi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣíkà, aka Mass Gloria for the Good Leaders. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé Mi ò ní wá sọ̀rọ̀ èèyàn láì ṣe pé mo ti rí àwọn nǹkan kan tó convince mi. Mi ìran anybody lọ bá bàbá Máyégún o, ṣùgbọ́n wọ́n tó bá mọ̀ pé nínú àwọn nǹkan tó polówó yìí, nǹkan kan, méjì, mẹ́ta ó ń dá ẹ̀ láàmú, tàbí wọ́n tó wà lóyìnbó tó rí tó nídìíwé gbèlú, tàbí wọ́n tó wà ní Nàìjíríà náà tó ní tó tí nǹkan ò lọ déédéé, tàbí tí tó ṣáà mọ̀ pé o nídìí spiritual consultation, pé bàbá Máyégún wá, ìkìwọ́ fún ààrẹ máa testify. Mo ti sọ, mo níjọ́ tí n bá ti rí kódà èèyàn kan ṣoṣo tó bá ti complain pé bàbá ìgbowó lọ́wọ́ mi, nǹkan tí mo ní kó ṣe kò ṣe, ìjọ yẹn ni mi ní bá wọn play advert mọ́. Kọ́bọ̀ mi ìgbà mo decide láti máa ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń pè mí, "Ah, Masbi, jọ kò mọ babaláwo kan ní o mọ." Mi kì í ṣe babaláwo. Ẹ pé bàbá Máyégún, nǹkan kíkan tẹ́ bá fẹ́ ṣe, phone number wọn, everything wọn ni wọ́n ti kọ sínú fídíò yìí. Now back to our issue. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ti bì ìṣáná kíyèsí oògùn. Wọ́n ní wọ́n fẹ́ ṣe òfin regional system of government. No, sorry, wọ́n fẹ́ ṣe ká padà sí regional system of government. À ń gbọ́ pé àwọn kan wọ́n ránṣẹ́ lọ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu pé kó má dánwò. Apart from àwọn Fúlàní, à ń gbọ́ pé àwọn ènìyàn wọn lọ, a ò mọ àwọn tó jẹ́. Ṣé ẹ̀kọ́ ò tí wá fojú múmu hàn? Ṣé kò ti certain pé páńpáń pé ó lè jáwọ́ bàbá yìí gan? Ó possible now, ó possible jù. Àwọn bàbá tí wọ́n lè jáde, tí wọ́n lè lo one voice pẹ̀lú àwọn Fúlàní against ẹ̀yà tiwọn, kí ni wọ́n lè ṣe? Ìmí inú àwọn bàbá yìí náà ń sin màálù. Ìmí inú àwọn bàbá Afẹ́nifẹ́re èyí tó ń sin màálù wà nù wọn. Ẹ wá torí ìmọ̀tara ẹni nìkan, ẹ kẹ́ ń fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ orí. Ẹ ò mọ̀ pé ilé ayé yìí, ń téèyàn bá jẹ nìkan ní tiẹ̀. Ẹ mo kọ́lé 20, mo kọ́lé 30, mo kọ́ kinní kan, mo kọ́ gbá, mo kọ́ àwo. Ọmọ ìyá mi, story ní gbogbo ẹ̀. Ó gbọ́, all na story, ìtàn ni. Kò sí kan tó dàbí kéèyàn ní good legacy. Ẹ gbọ́ kan tí bàbá wa Chief Sunday Igboho sọ ni. Wọ́n ní nínú òmìnira táwọn ń pè fún yìí, àwọn ò nídìí anything níbẹ̀ tó kọjá ń pé kórúkọ àwọn kọ̀ wà pé nígbà tó fẹ́ gba òmìnira o, Sunday wà nínú àwọn tó gbà. Wọn ò sọ pé kó já wọn làwọn gbà o. Ẹni tó lọ́jọ́ wájú nìyẹn. Kò ń ṣe pé kéèyàn rẹni tí ó ń ṣe dáadáa. Ṣébi ló ń pa Chief Sunday Igboho ni? Ṣèbọn ọmọ Chief Sunday Igboho kan kan lẹ́nujọ́ mẹ́ta yìí ní ìjẹrin yìí, ṣèbọn ọmọ wọn ni wọ́n ló graduated in Canada with distinction. Ah, owó burúkú bẹ lọ́wọ́ ọmọ Adéyẹmọ, yálà ìyá owó. Ẹ gbọ́ nǹkan tí Màlàmí sọ ni. Ó ní nígbà táwọn trace account Chief Sunday Igboho, wọ́n ní 43 accounts fún business. Ìtówó tó wà ń bẹ̀ tó kéré jù ní 125 or 27 million. Tówó tó wà ń bẹ̀ kéré jù. Àkàwọn account kan dẹ̀ wà tó jẹ́ pé owó ti wà ń bẹ̀ láti bí 15 years, 12 years, no transaction, tó jẹ́ pé owó yẹn ṣàkọ̀ ń wọlé tí wọ́n withdraw rí. Ẹ wá ń sọ pé irú ẹni bẹ́ẹ̀ yóò mọ ohun tó ń ṣe. Ìjọba gbé ẹsẹ̀ lé gbogbo account wọn. Àwọn bàbá Afẹ́nifẹ́re, wọn ṣe mistake dìde rí pé káwọn tiẹ̀ sọ pé àpẹ fọmọ Adéyẹmọ lẹ̀, kẹ fọmọ wálẹ̀. Wọ́n dákẹ́ pẹ́ẹ́m nígbà tí Fúlàní wà ń bẹ̀. À ń wò pé bóyá nítorí pé Fúlàní ni president, táwọn bàbá yìí bá sọ̀rọ̀ pé wọ́n lè jù wọ́n sẹ́wọ̀n. Ṣé Fúlàní ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà? Dájúdájú, ẹ̀yin bàbá Afẹ́nifẹ́bi yìí, ẹ̀yin lẹ̀ ń dí àwọn ọba lọ́wọ́ mú, ẹ̀yin lẹ̀ ń dí àwọn governor náà lọ́wọ́ mú. Yes, we can say that.
A lè sọ bẹ́ẹ̀, bó tiẹ̀ jẹ́ pọ́lọ́run ti ṣèyanu àwọn gómìnà kèmí mọ̀ pé díẹ̀díẹ̀, ìjọ tá bá bí ọmọ kọ́ ló ń rìn yá, ìjọ tó bá bí ọmọ kọ́ ló ń rìn. Àwọn governor wọ́n adopt anthem wa, wọ́n fi ṣe anthem gbogbo South West, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ṣe rí i pé nígbà táwọn governor South West wá, kò sí Kwara ń bẹ̀, kò sí Kogi ń bẹ̀. Ibi méjèèjì yẹn nísìnyí báyìí, àwọn Haúsá ti claim ẹ̀ nìyẹn o. Anyway, once again, my name is Williams Olúwatósìn. Fẹ́yìn tẹ́ bá ń wo ètò wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti like, láti subscribe, láti share àti comment. Kẹ̀dẹ̀ má gbàgbé láti fún wa ní super sticker, super chat. And again, àkú ọdún, àkú àlàjá ọdún. Lágbára Ọlọ́run, ẹ̀mí wa tó ṣe léyà ọdún yìí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé lágbára Ọlọ́run. Bó tiẹ̀ jẹ́ pàwọ̀ ò ṣe léyà á ṣe torí kí ni ìwúrí ẹlẹ́wọ̀n tó sago mọ́wọ́. Ọdún wo là ń ṣe? Àdó àwọn tó ń ṣe é, tó múra, tó lọ kírun, tó ṣe gbogbo wọn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n ẹ sọ fún mi, àwọn tó lọ sọdún, tó lọ sí ìdì lọ kírun, kí l'assurance wọn máa padà sílé nílùú tó jẹ́ pé àwọn Fúlàní? Gbogbo wa náà la gbọ́ ti ìdì tó kọjá yìí náà, ti ìtúnu àwẹ̀, táwọn èèyàn lọ kírun, táwọn Fúlàní dẹ̀ lọ bẹ̀ tí wọ́n lọ pa wọ́n mọ́ bẹ̀. Àìmọye mọye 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 mọye. Nígbà tí mo lọ sí ìta láàárọ̀ yìí, tí mo jáde lọ sí ìgboro Abẹ́òkúta, tí mo lọ wo ohun tó ń ṣẹlẹ̀, mo confirm pé kò tiẹ̀ dàbí ìpọ́dún wa ń ta kọ́ máa ta ẹran àgbò ní 600,000, 700,000, 800,000. Àgbò tá à ń rà ní 30,000, 25,000 tẹ́lẹ̀, 50,000 gbà tó wọ́n, 600,000, 800,000, 500,000, 400,000. Anyway, Ọlọ́run ọba tó sílẹ̀ kan ju ènìyàn á jẹ́ ká ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ má gbàgbé láti fi nǹkan ọdún tèmi náà ránṣẹ́ o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Masbi, ẹ fi nǹkan ọdún ránṣẹ́ sí wa. Òkè ṣáà pé àwa ò kí àwa náà fi bó jẹ́ dìyẹ tàbí pọ̀nmọ̀ tàbí nǹkan kan kémi náà ṣe pẹ̀lú family mi ká jẹun. Ẹ má gbàgbé láti support wa sórí account number tí a máa ń gbé síta tó jẹ́ GTB, 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. Fẹ́yìn tí ẹ bá ní polówó ọjà tẹ́ fẹ́ gbé fún wa, tàbí tí ẹ ní one or two things tẹ́ fẹ́ bá wa sọ, bóyá lórí fídíò tá a ṣe tàbí lórí tá a ti ṣe sẹ́yìn, tàbí lórí nǹkan tẹ́ rò pa tún lè gbé jáde, bóyá bí information or so, ẹ pè wá sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ó dàbọ̀.